Àìlè yí padà, ìyìn ògo ló yẹ ọ́. Ọlọ́run wa, nítorí àìlè yí padà rẹ bàbá, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, arúgbó ọjọ́, ìyìn ògo ló yẹ ọ́ Ọlọ́run mi, nítorí àìlè yí padà rẹ bàbá, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, àìlè yí padà, ìyìn ògo ló yẹ ọ́ Olúwa, nítorí àìlè yí padà rẹ, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, arúgbó ọjọ́, ìyìn ògo ni mo mú wá fún ọ, nítorí àìlè yí padà rẹ, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Àìlè yí padà, àìlè yí padà, ìyìn ògo ló yẹ ọ́ Olúwa, nítorí àìlè yí padà rẹ, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, bàbá ó máa ṣe o olóore, ọpẹ́ yẹ Jésù olóore, àfọpẹ́ fún Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, bàbá ó máa ṣe o olóore, bàbá ó máa ṣe o olóore. Orúkọ rẹ̀ kò yí padà, agbára rẹ̀ kò máa dínkù rárá, àìkú àìsà lọ́lọ́run mi. Orúkọ rẹ̀ kò yí padà, agbára rẹ̀ kò dínkù rárá, àìkú àìsà lọ́lọ́run wa. Àìkú àìsà lọ́lọ́run mi. Àìkú àìsà lọ́lọ́run wa. Àìkú àìsà lọ́lọ́run wa. Àìkú àìsà lọ́lọ́run wa. Àìkú àìsà lọ́lọ́run mi. Àìkú àìsà lọ́lọ́run wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní ọjọ́ tuntun àti wákàtí tuntun. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Hébérù, the book of Hebrew, Hebrew chapter 13. Hebrew chapter 13. Ẹ bá wo verse 8 and 9. Jésù Kristi ọ̀kan ni ní àná àti ní òní àti títí láé. Ẹ má ṣe jẹ́ kí a fi onírúurú àti ẹ̀kọ́ àjòjì gbá yín kiri, nítorí ó dára kí a mú yín ní ọkàn le nípa oore ọ̀fẹ́, Kì í ṣe nípa oúnjẹ nínú èyí tí àwọn tí ó rìn nínú wọn kò ní èrè. Hallelujah. Ní Jésù Kristi, ọ̀kan ni ní àná, ọ̀kan ni ní òní, ọ̀kan ni títí ayé. Òun la ṣe pè ní àìlèyípadà, àìkú, Àìsá, àìtí, àìdìbàjẹ́. Torí pé Jésù Kristi jẹ́ ọ̀kan lánàá, ó jẹ́ ọ̀kan lónìí, ó jẹ́ ọ̀kan títí ayé nínú ayé wa, ó tún jẹ́ ọ̀kan títí ayé, kò yí padà. Ohun tó ṣe ní ayé àwọn àpòstélì, ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ ní ayé tiwa. Gbogbo bí tí ẹ wà ní àárọ̀ yìí, ẹ gbé yín sókè. Ọlọ́run tí kì í ṣe chameleon tó máa ń ṣe, tó máa ń yí padà, tó lè dára lónìí kó má dára mọ́ lọ́la. Ọlọ́run tí a ti tọ́wò tí a rí i pé dáradára ni, ẹni àpáta ayérayé. Mo dúpẹ́ wípé ọ̀kan ni ọ́ lánàá, lónìí àti títí ayé. Mo dúpẹ́ ohun tó ti ṣe ní ọjọ́ wọn ni, tó tún ti ṣe nínú ayé tèmi náà, tó tún máa gbé irú ẹ̀ ṣe lónìí. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, àìkú, Àìsá, àìyípadà, àìtí. Olúwa, fi ọpẹ́ fún ọ torí pé ìwọ nìkan ni Ọlọ́run. A kọ wípé Jésù Kristi ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayé. Ìyẹn ni pé ìfẹ́ rẹ ò yí padà, agbára rẹ ò dínkù, ó wà láyé, ó wà láàyè síbẹ̀. Bó ṣe ran àwọn àpòsílì lọ́wọ́, bẹ́ẹ̀ náà ló ṣe ń ran àwa náà lọ́wọ́. Bó ṣe dúró tì wọ́n ló ṣe ń dúró tì wá. A dúpẹ́ pé ò yí padà, a dúpẹ́ pé ìfẹ́ rẹ ò yí padà, a dúpẹ́ pé àánú rẹ ò yí padà, a dúpẹ́ pé òdodo rẹ ò yí padà, a dúpẹ́ pé ìrànlọ́wọ́ rẹ ò yí padà, a dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ ò yí padà. Ó Olúwa, dúpẹ́ torí pé ọ̀kan ni ọ́ lánàá, lónìí, títí ayé. Òdodo rẹ bíi ti ọjọ́ wọn nì, ìfẹ́ rẹ fún wa bíi ti ọjọ́ wọn nì, àánú rẹ fún wa bíi ti ọjọ́ wọn nì, ìrànlọ́wọ́ rẹ fún wa bíi ti ọjọ́ wọn nì. Ẹ fi ọpẹ́ fún Olúwa torí pé ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Bó ṣe ṣe ní ọjọ́ wọn nì tó mú jújú kúrò nínú ayé, ọ̀kan ni ní àná, yóò tún mú jújú kúrò nínú ayé tí ẹnìkọ̀ọ̀kan tó gbàgbọ́ láàárọ̀ ẹ̀ ní. Olúwa, mo dúpẹ́ torí pé alágbára ni ọ́, agbára rẹ ò yí padà, agbára rẹ ò dínkù. Bó ṣe ṣe tó lo agbára rẹ lórí ayé ní ọjọ́ wọn nì tó bá jújú wí, bẹ́ẹ̀ náà ni ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo jújú tó wà ní kọ́ńtì, tó wà ní stéètì wa, bẹ́ẹ̀ náà ló tún bá wí lónìí. A gbé ọ̀gá torí pé Jésù Kristi ọ̀kan ni ọ́ lánàá, ọ̀kan ni ọ́ lónìí, ọ̀kan ni ọ́ títí ayé. Òdodo rẹ ò yí padà, ìfẹ́ rẹ ò yí padà, àánú rẹ ò yí padà. Màgàbóńdé yémòsìndà. Jésù Kristi ọ̀kan ni ọ́ lánàá, ọ̀kan ni ọ́ lónìí, ọ̀kan ni ọ́ títí ayé. Torí ọ̀rọ̀ rẹ fi ìdí múlẹ̀, ẹ̀kọ́ rẹ fi ìdí múlẹ̀, agbára rẹ ò dínkù. Torí náà la tún gbàgbọ́ pé ohun tó ṣe ní ìgbà ayé àwọn àpòstélì, ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní ayé wa, torí pé agbára rẹ ò dínkù. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, torí pé olódodo ni ọ́, o tó sinmi lé, o tó gbẹ́kẹ̀lé. Ohun tó ti ṣe ní ayé àwọn àpòstélì, bó ṣe ṣẹ́gun fún àwọn àpòstélì, àwa náà ní ìṣẹ́gun. Bó ṣe ràn wọ́n lọ́wọ́, a ó rí ìrànlọ́wọ́ gbà. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ní ọba tó ń darí afẹ́fẹ́, Jésù tó ń darí afẹ́fẹ́, wá darí ayọ̀ mi síbi tí mo wà. Ọba tó ń darí afẹ́fẹ́. A pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta àti ẹ̀mí mímọ́. Olúwa Ọlọ́run tó ń darí afẹ́fẹ́, wá darí mi lọ síbi tí ire ayọ̀ mi wà, wá darí ire ayọ̀ mi, aláàánú mi ní ọjọ́ tuntun yìí. Olúwa, wá darí ire mi òní, wá darí ẹ̀ sí mi, ire mi òní, ìyanu mi òní, ìwòsàn mi òní, ìrànlọ́wọ́ mi òní, má jẹ́ ó kọjá mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó ń darí afẹ́fẹ́, wá darí ayọ̀ wa, wá darí iṣẹ́ wa. Ẹ̀mí mímọ́, wá darí olóore wa, wá darí olùrànlọ́wọ́, wá darí ire mi síbi tí mo wà lọ́jọ́ tuntun yìí. Ọlọ́run tó ń darí afẹ́fẹ́, Olúwa, wá darí mi lọ síbi tí ire mi wà, wá darí ayọ̀ mi lọ síbi tí mo wà, wá darí mi lọ síbi tí ire ayọ̀ mi wà, wá darí ìrìn àjò mi, wá tọ́ ìṣiṣẹ́ mi, Wá darapọ̀ mọ́ mi, wá bá mi rìnrìn àjò ní, wá bá mi rìnrìn àjò, wá bá mi rìnrìn àjò, wá darapọ̀ mọ́ mi, wá darapọ̀ mọ́ mi, wá darapọ̀ mọ́ wa. Gbogbo ìrìn àjò wa ọjọ́ òní, Olúwa fi lé ọ lọ́wọ́. Ọlọ́run tó ń darí afẹ́fẹ́, Olúwa mú mi lọ sí ibi tí ire ayọ̀ mi wà, mú mi lọ sí ibi tí ẹ̀rí mi wà, mú mi lọ sí ibi tí ẹ̀rí mi wà, mú mi lọ sí ibi tí ẹ̀rí mi wà, mú mi lọ síbi tó lóore mi wà, mú mi wá olóore mi wá síbi tí mo wà, mú ire ayọ̀ mi tọ̀ mí wá, ire ayọ̀ mi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Olúwa ní ọjọ́ tuntun yìí, áńgẹ́lì tó ń pínre, máìlá bàbá síndà, ẹ kígbe, èmi ni ire kàn lónìí, èmi ni ẹ̀rí kàn lónìí, èmi ni ayọ̀ kàn, áńgẹ́lì ayọ̀, áńgẹ́lì ire, áńgẹ́lì ojúrere àti àánú, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ máa bá iṣẹ́ yín lọ, ẹ máa ṣiṣẹ́ nínú ayé wa lónìí, ẹ ṣiṣẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ní ẹ má ṣe jẹ́ kí a fi onírúurú ẹ̀kọ́ àjòjì gbá yín kiri. Oúnjẹ ni wọ́n fi ń gbé ẹlòmíì káàkiri. Àní àtún lọ síbi báyìí torí pé wọ́n máa fún wa ní jollof rice. Oríṣiríṣi ẹ̀kọ́ àjòjì náà ti fi gbé ọ̀pọ̀lọpọ̀ lọ nítorí pé wọn mọ̀ pé ọ̀kan ni Ọlọ́run ní àná. Gbogbo bó ṣe sọ fún àwọn àpòstélì pé ẹ jẹ́ mímọ́ bí baba yín ṣe ń jẹ́ mímọ́, gbogbo bí àwọn Kìrìsìtẹ́nì ti hùwà Kìrìsìtẹ́nì ní Antioch tí a fi pè wọ́n ní Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni ó tún rí ìkọ́ àyà lọ́dọ̀ tiwa náà lónìí. Ẹ gbàdúrà sí Ọlọ́run pé gbogbo ohun ìkọ̀sẹ̀, Olúwa mú kúrò ní ojú ọ̀nà mi. Gbogbo ohun ìkọ̀sẹ̀ tó lè mú mi kọsẹ̀ ní ọ̀nà ìyè, gbogbo ohun tó lè mú ẹsẹ̀ mi yẹ̀ kúrò lọ́nà ìyè, Olúwa mú kúrò ní ojú ọ̀nà mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ohun ìkọ̀sẹ̀, gbogbo ẹ̀kọ́ ìkọ̀sẹ̀, gbogbo ìdarí búburú, Olúwa lójú ọ̀nà wa nínú ayé àwọn ọmọ wa, Olúwa mú kúrò lójú ọ̀nà, mú kúrò lójú ọ̀nà. Ìdarí búburú, ìránilọ sínú ìmúnikúrò ní ọ̀nà tòró sí ọ̀nà tí kìí ṣe ọ̀nà ìyè, Olúwa gbogbo ìdarí búburú dáná sun, dáná sun, dáná sun, dáná sun lórúkọ Jésù Olúwa wa. Ó gbàdúrà sí Ọlọ́run kan lánàá, Ọlọ́run kan lónìí, Ọlọ́run kan títí ayé, pé bí ó ṣe ṣe ní ọjọ́ wọn nì tó tú ẹ̀mí rẹ̀ síta, yóò fi orí ọ̀fẹ́ ṣe ohun ìyanu ńlá kan nínú ayé gbogbo ọkàn tó wá wá lónìí. Ẹ kígbe sí Ọlọ́run ní Jésù Kristi, Jésù Kristi, Jésù Kristi, ayé mi wà fún ìyanu, wá ṣe ìyanu láyé mi lónìí. Ìyanu tó ti ṣe rí, wá ṣe nínú ayé mi, wá ṣe ìyanu tí mi lè dá gbọ́ tán, ìyanu tí èmi àwọn ènìyàn gbọ́dọ̀ bá mi gbọ́, kán bá yin Ọlọ́run lógo. Jésù Kristi ṣe nínú ayé mi, ṣe nínú ayé ọmọ mi lónìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Àkọ́ wípé Jésù Kristi ó sì ń lọ káàkiri ìletò, ó sì ń ṣiṣẹ́, ó ń wàásù ìyìn rere, ó sì ń ṣiṣẹ́ iṣẹ́ ìdáǹdè, ó ń woni sàn, ó ń gbanilà, ó ń lé àwọn ẹ̀mí àìmọ́ jáde. Bẹ́ẹ̀ náà ni a sì kọ́ wípé ọ̀kan ni Jésù Kristi lánàá, lónìí àti títí ayé. Irú iṣẹ́ àmì bẹ́ẹ̀, irú iṣẹ́ ìdáǹdè bẹ́ẹ̀, irú iṣẹ́ ìtúsílẹ̀ bẹ́ẹ̀, irú iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ lọ́jọ́ tuntun yìí, Olúwa ṣe nínú ayé gbogbo àwọn ọmọ rẹ tó wá wá. Olúwa ṣe, Olúwa ṣe iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu tí ó polongo Ọlọ́run nínú ayé wa kó farahàn lónìí, kó farahàn lónìí, kó farahàn lónìí, kó farahàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Báwo Psalm 91 verse 11. Báwo Psalm 91 verse number 11. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Nítorí tí Ọlọ́run ayérayé yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé bí a tún ṣe ń lọ nínú ìrìn àjò tòní, gbogbo ibi tí alára dé tá a ta gbòǹgbòdé, Olúwa pàṣẹ fún àwọn áńgẹ́lì ààbò rẹ̀. Olúwa pàṣẹ fún àwọn áńgẹ́lì ààbò kán pa mí mọ́ nínú ilé, kán pa mí mọ́ ní ìjáde. Olúwa pàṣẹ fún àwọn áńgẹ́lì ààbò rẹ̀ kán fi ààbò bò mí, kán fi ààbò bò ọmọ mi, kán fi ààbò bò ìdílé mi ní ìjáde, ní ìwọlé, lẹ́nu iṣẹ́.
Olúwa, pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ láti ṣiṣẹ́ ààbò, láti ṣiṣẹ́ ìrànlọ́wọ́ fún ayé mi lónìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Máàlì kútlì màsíndà. Ọ̀rọ̀ Ọlọ́run wípé Olúwa yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo, kí ibi kó má bàa ṣẹlẹ̀ sí wa, ká má bàa ní ìpín burúkú, ká má bàa kúkú òjijì, ká má bàa rin àrìnfẹsẹ̀ sí, ká má bàa dààmú lórí ọmọ, ká má bàa wà mú ìròyìn burúkú bá wa lónìí. Olúwa, pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀, áńgẹ́lì ààbò, áńgẹ́lì ìrànlọ́wọ́, áńgẹ́lì àánú, áńgẹ́lì ojúrere. Ó yẹ tẹ̀lé wa lónìí lórúkọ Jésù. Olúwa, pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀, Olúwa, láti pa wá mọ́, láti pa àwọn ọmọ wa mọ́, láti pa ohun ìní wa mọ́, láti pa ẹ̀mí wa mọ́, láti pa ìdílé wa mọ́ nínú ìrìn àjò ayé, ká má bàa farapa, ká má bàa fi ẹsẹ̀ kọ. Olúwa, pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àbọ̀ Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ ni. Ọlọ́run pàṣẹ fún áńgẹ́lì rẹ̀. Bíbélì wípé wọ́n sì gbé Dáníẹ́lì sí inú ihò kìnìún. Wọ́n gbé Dáníẹ́lì sínú ihò kìnìún. Àwọn ọ̀sà Dáníẹ́lì, wọ́n gbé sínú ihò kìnìún. Bíbélì wípé Olúwa sì pa àṣẹ fún áńgẹ́lì rẹ̀ láti pa Dáníẹ́lì mọ́ nínú ihò kìnìún, torí pé Dáníẹ́lì ń gba àdúrà. Torí náà, tí a bá ń gba àdúrà, ẹ jẹ́ kí a máa fi mọ́ wípé gbogbo ọ̀tá àdúrà nínú ayé mi, gbogbo agbára tó kórìíra, kò sí nǹkan tí òkùnkùn kórìíra jù ju kí ènìyàn máa gba àdúrà lọ. Toró mọ̀ ìpé ńgbà tí a bá ń gba àdúrà, a ti mú ìjà àti ìdojúkọ ogun yẹn kọjá ibi tí agbára wa dé, a ti gbé lọ sí ọ̀dọ̀ ẹni tó lágbára ju gbogbo ayé lọ. Ẹ bá wo Daniel chapter 6, Daniel chapter 6 verse 20. Nígbà tí ó sì sún mọ́ ihò náà, ó sì fi ohùn ẹkún kígbe sí Dáníẹ́lì. Ọba sì wí fún Dáníẹ́lì pé, Daniel, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run rẹ, ẹni tí ìwọ ń sìn láì sinmi, a lè gbà ọ́ lọ́wọ́ àwọn kìnìún bí? Jẹ́ a gbàgbọ́ pé Ọlọ́run tá à ń sìn láàárọ̀, lọ́sàn-án, ní alẹ́, kó lè gbà wá lọ́wọ́ kìnìún. Kìnìún tí ẹ lè jẹ́ àìbímọ, kìnìún tí ẹ lè jẹ́ àìsàn kan bóyá tí o jogún lọ́wọ́ ìyá àbí bàbá, kìnìún tí ẹ lè jẹ́ àìláya, kìnìún tí ẹ lè jẹ́ àìrí ọ̀rẹ́ olùbádámọ̀ràn. Bí ọba ti bi Dáníẹ́lì, ẹ̀mí mímọ́ ń béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run, ǹjẹ́ Ọlọ́run tí ò ń sìn láàárọ̀, Ọlọ́run tó ń sìn ní ọ̀sán, Ọlọ́run tá à ń fi gbogbo ayé wa sìn, ìjẹ́ wa lè gbà ọ́ lọ́wọ́ kìnìún bí? Ṣó o gbàgbọ́ pé Ọlọ́run rẹ lè gbà ọ́ lọ́wọ́ kìnìún? Ní o lè ṣe, Ọlọ́run, agbára rẹ̀ ka. O lè ṣe o, agbára rẹ̀ ka. Ìwọ tó pín òkun níyà, o lè ṣe o bàbá. Olúwa, o lè ṣe o, agbára rẹ̀ ka. Wí bẹ́ẹ̀ fún Ọlọ́run. Tó o bá lè ṣe, mi ní gbé ọ̀rọ̀ ìwà bá ọ. Mo gbàgbọ́ pé o lè ṣe ni. Ọlọ́run ti dá nǹkan ọmọkùnrin tí ò ṣiṣẹ́ padà, ó ti dá padà rè. Ọlọ́run ó ti lànà fún ẹni tán ní wọ́n ó gbé kúrò lórílẹ̀‐èdè. Ọlọ́run ti sọ di ọmọ onílùú rí. Ọlọ́run ti mú rírí jáde nínú àìrí. Ẹni tán ní ò lè pàgọ́, ó ti mú kó ṣe àṣeyọrí ìdánwò. Ni ó lè ṣe o, Olúwa, agbára rẹ̀ ka. Ó lè ṣe é fún mi, agbára rẹ̀ ka. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ó lè ṣe o, agbára rẹ̀ ka. Ó lè ṣe o, agbára rẹ̀ ka. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ọlọ́run, mo gbàgbọ́ pé o lè ṣe é. Mo gbàgbọ́ pé o lè yanjú gbogbo òkè ìṣòro ayé ẹnì kọ̀ọ̀kan níbí. Ó ní a fi jí ní kùtùkùtù tá a wá bá ọ sọ, torí pé a gbàgbọ́ pé o lè ṣe é, ó sì ṣe é. Mo gbàgbọ́ pé o lè ṣe é, ó sì ṣe é ní àárọ̀ yìí. Ó fi agbára rẹ hàn. Ó jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run nínú ayé gbogbo àwọn ọmọ rẹ yìí. Olúwa, ògo ni forúkọ rẹ. Máa ṣiṣẹ́ rẹ, iṣẹ́ tí ìwọ nìkan lè ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, lórí ìṣòro ẹnìkọ̀ọ̀kan, láyé ọmọ ẹnìkọ̀ọ̀kan. Olúwa ṣe é, Olúwa ṣiṣẹ́ ìdáǹdè, ṣiṣẹ́ ìtúsílẹ̀, ṣiṣẹ́ ìmúláradá. Olúwa ṣiṣẹ́ rẹ̀, ṣiṣẹ́ rẹ̀, polongo ara rẹ̀, ohun tí ó pòkìkí rẹ̀, ohun tí ayé ó mọ̀ pé lóòótọ́ ló jẹ́wọ́ pé ìwọ ni Ọlọ́run. Olúwa ṣe lónìí lórúkọ Jésù Olúwa wa. Ẹ bá wo verse 21. Nígbà náà ni Dáníẹ́lì wí fún ọba pé kí ọba kí ó pẹ́. Ọlọ́run mi ti rán áńgẹ́lì rẹ̀, ó sì ti di àwọn kìnìún náà lẹ́nu tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí a ti rí mi láìlẹ́ṣẹ̀ níwájú rẹ àti níwájú rẹ̀ pẹ̀lú ọba, èmi kò ṣe ohun búburú kan. Ọlọ́run ti rán áńgẹ́lì rẹ̀ lọ sínú ihò kìnìún tí wọ́n ju Dáníẹ́lì sí. Ní Olúwa yóò rán àwọn áńgẹ́lì rẹ̀, yóò rán wọn lọ síwájú rẹ̀ láti pa ọmọ. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ fún Dáníẹ́lì ìránṣẹ́ rẹ̀. Eléyìí ni ogún ìní àwa ọmọ Ọlọ́run, pé gbogbo ìrìn àjò wa, áńgẹ́lì Ọlọ́run Olúwa ń rán síwájú wa. Ẹ bèrè ní àárọ̀ yìí, Olúwa, gbogbo nǹkan tí mo lè máa là kọjá, Olúwa rán áńgẹ́lì rẹ sínú inú ipò tí mo wà yìí. Má jẹ́ n farapa, má jẹ́ n sọ ẹ̀mí mi nù. Dáníẹ́lì wọ́n gbé lọ sínú ihò kìnìún, kò dẹ̀ farapa. Agbára tí mi ò fi ní farapa, agbára tí ọmọ mi ò fi ní farapa, agbára tí àyànmọ́ mi ò fi ní farapa nínú ìrìn àjò ayé. Olúwa, irú agbára tó gbé wọ Dáníẹ́lì nígbà tí a gbé Dáníẹ́lì lọ sínú ihò kìnìún, Dáníẹ́lì jáde nínú ihò kìnìún láì farapa. Olúwa, agbára tí mi fi ní farapa nínú ìrìn àjò ayé, Olúwa gbé wọ̀ mí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ rẹ̀ wípé Olúwa yóò rán áńgẹ́lì rẹ̀, yóò rán wọn sí ìrìn àjò wa, sí ayé wa, láti pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo, káwa má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Olúwa, ó sì ṣe bẹ́ẹ̀ fún Daniel. Ó rán áńgẹ́lì sínú ihò kìnìún, Daniel jáde nínú ihò kìnìún láì farapa. Olúwa, nǹkan tá a lè máa là kọjá, agbára tá a fi ní farapa, tí ẹ̀mí wa ò fi ní farapa, tọ́mọ ò fi ní farapa, tá ò fi ní farapa, Olúwa lọ́jọ́ tuntun yìí, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Agbára tá a fi ní farapa lẹ́nu iṣẹ́, tá a ní ní ìpín burúkú, ẹ gbàdúrà. Agbára tí mi ò fi ní farapa lẹ́nu iṣẹ́, tí mi ò ní ní kòrónà, tí ò ní dọ́dọ̀ mi, tí mi ní dọ́dọ̀ ẹ̀. Bí kìnìún ti lágbára tó, kò dé ọ̀dọ̀ Dáníẹ́lì. Agbára tí coronavirus ò fi ní dọ́dọ̀ ọmọ mi, gbàdúrà sí Ọlọ́run, tí ò fi ní dọ́dọ̀ mi, tí ò fi ní dé àyíká mi, Olúwa gbé wọ̀ mí. Agbára tí àjàkálẹ̀ àrùn tó fi ní yalé mi, agbára tí ikú òjijì ò fi ní dọ́dọ̀ ọmọ mi, agbára tájàkálẹ̀ àrùn ò fi ní délé mi, Olúwa gbé wọ̀ mí. Agbé Dáníẹ́lì sọ sínú ihò kìnìún, ṣùgbọ́n kò farapa. Bàbá Ọlọ́run tó wà láàyè síbẹ̀, Jésù Kristi, ọ̀kan ní ọ́ lánàá, ọ̀kan ní ọ́ lónìí, ọ̀kan ní ọ́ títí ayé. Níwọ̀n ìgbà tí Dáníẹ́lì wọnú ihò kìnìún tí ò farapa, mo béèrè fún agbára Ọlọ́run ọ̀gá ògo táwa àti àwọn ọmọ wa àti ọkọ àtaya tá ò fi ní farapa nínú ìrìn àjò ọjọ́ tuntun yìí, nínú ìrìn àjò ayé. Agbára tá a fi ní fi ara pa, Olúwa gbé wọ̀ wá. Agbára tí ògo wa ò fi ní farapa, tí ìgbéyàwó wa ò fi ní farapa, agbára tí ìgbé ayé wa ò ní ba ìrìn àjò wa jẹ́, agbára tá a fi ní farapa nínú ogun ayé, Olúwa gbé wọ̀ ayé wa, Olúwa gbé wọ̀ ayé wa, Olúwa gbé wọ̀ ayé wa. Ọlọ́run tó tí Dáníẹ́lì ń sìn, ó mà yọ Dáníẹ́lì níjọ́ ìṣòro. Ọlọ́run ṣẹ̀gàndógó, ó yá yọ àwọn ọmọ rẹ nínú ìṣòro ayé, nínú ìṣòro ìrìn àjò ní, nínú ìṣòro tí ọ̀tá ju ọkàn ẹnì kọ̀ọ̀kan sí. Olúwa fa àwọn ọmọ rẹ yọ kúrò nínú ìṣòro ayé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 69, page 57. Bórúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀, ó tán bànújẹ́ Àti ọgbẹ́. Ògo ni forúkọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo forúkọ Ọlọ́run, ògo fókọ rẹ̀, ògo forúkọ Olúwa. A ó di alábùkún fún lórúkọ Jésù. Làlá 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 làlá. Orúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Ó tán bànújẹ́ àtọgbẹ́, ògo ni fún orúkọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo forúkọ Olúwa, ògo fókọ rẹ̀, ògo fókọ rẹ̀, ògo forúkọ Olúwa. Owó ọkàn tó gbọgbẹ́ sàn, ògo ni fún orúkọ rẹ̀. Oúnjẹ ní fọkàn tẹ́, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Òtán àníyàn ẹlẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Òfun aláàárẹ̀ nísinmi, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ǹjẹ́ n ó ròyìn náà fẹ́lẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí Olùgbàlà, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Àmín. Bẹ́ẹ̀ni wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ ó sì rí iyè. Ẹ jẹ́ ká kígbe ní ọjọ́ tuntun yìí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, torí mò ń fi ògo àti ìyìn fún orúkọ Olúwa. Orúkọ Jésù Wá ṣe ìyanu láyé mi lónìí. Wá ṣe ìyanu nínú ayé ọmọ mi. Torí mò ń fi ògo àti ìyìn fún orúkọ rẹ̀. Torí mò ń bu ọlá fún orúkọ Olúwa. Orúkọ Jésù Kristi, wá ṣe ìyanu nínú ìrìn àjò ayé mi lónìí, nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù Kristi, wá gbè mí. Orúkọ Jésù Kristi, wá gbè mí níjà. Orúkọ Jésù Kristi, wá tán ìṣòro mi. Orúkọ Jésù Kristi, wá pa ìní mi wá parẹ́. Ẹ gbàdúrà sí Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àṣà ti kọ́ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Asáwọbẹ̀, àrí ìyè, àrí ààbò, àrí ìrànlọ́wọ́, àrí ìṣẹ́gun. Gbogbo bí tí a ti sá wá sí inú abẹ́ ààbò orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ìyè, ìwòsàn, ìdáǹdè, ìmúláradá kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Orúkọ Jésù Kristi kó gbé ọmọ wa, kó gbé ayé wa. Orúkọ Jésù Kristi kó gbé yín níjà. Orúkọ Jésù kó gbé mi níjà. Orúkọ Jésù kó tán ìṣòro ayé ẹnì kọ̀ọ̀kan. Bí a ti wá farapamọ́ sí abẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo, orúkọ tí a pè ní àárọ̀ yìí, orúkọ tó ń tán ìbànújẹ́, kó tán ìbànújẹ́ àti àárò rẹ lónìí lórúkọ Jésù. Orúkọ tí a pè ní àárọ̀ yìí, orúkọ tó ń mú ìṣẹ́gun wá, kó fún gbogbo ẹni tó ń la ogun ayé kọjá ní ìṣẹ́gun láàárọ̀ yìí lórúkọ Jésù. Orúkọ tí a pè orúkọ Jésù tó ń gbanilà, gbogbo ẹni tó wà nínú ìdí àìsàn, tó wà nínú ìgbèkùn òkùnkùn, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ tan ìmọ́lẹ̀ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayé ẹnì kọ̀ọ̀kan kó dìde lónìí, kó sì tan ìmọ́lẹ̀, kó tan ìmọ́lẹ̀. Ayé ọmọ wa gbogbo, ayé wọn kó dìde lónìí, ayé àwọn ọmọ wa kó tan ìmọ́lẹ̀. Òkùnkùn kó dasán ní orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn kó dòfo lórúkọ Jésù. Àṣà ti kọ́ wípé Jésù Kristi ọ̀kan ni ní àná, ọ̀kan ni ní òní, ọ̀kan ni títí ayé. Iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìwòsàn bíi ti ọjọ́ wọn ni, agbára bíi tọjọ́ wọn ni, Olúwa kó fi ṣiṣẹ́ ní àárọ̀ yìí. Bá a ti ń lọ nínú ìrìn àjò tòní, agbára bíi ti ọjọ́ wọn ni kó fi pa wá mọ́ bó ti pa Dáníẹ́lì mọ́. Agbára bíi ti ọjọ́ wọn ni kó fi fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí ní ìṣẹ́gun. Agbára bíi ti ọjọ́ wọn ni kó fi jẹ́rìí ara rẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹni Jésù ṣe o. Ọlọ́run tó ń sọ ẹ̀gàn dògo ṣe o, Jésù ṣe.